Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lọ́ọ̀yà lè sọ pé lágbájá o, our client already láti apologize. Tábà ní ṣó o ṣetán láti apologize, òun náà ní mo ṣetán láti apologize, kò ní lẹ̀ wọ́n lọ. Ṣùgbọ́n nígbà míì wà, a máa ń ṣàdúrà kan. Àdúrà tá a máa ń ṣe ni pé lára àdúrà nípa Ọlọ́run má dààmú wa. Gbàtẹ́yìn fúnra yín wá fúnra yín ní ìdààmú. Ẹ mọ̀ pé kí àwọn máa pààrọ̀ ilé ẹjọ́. Ẹ case kan wà lẹ́ni, ẹ mò ń lọ, case kan wà lọ́la, mò ń lọ, case kan wà lọ́túnla. Ẹ ti wá ń ṣe case for more than almost 2 years. Ẹ wá ń pààrà ilé ẹjọ́, ẹ ń pààrà ilé ẹjọ́. Ẹ̀yin lẹ àdúrà tẹ́ ẹ mo mọ̀ pé ẹ máa ń ṣàdúrà pé Ọlọ́run má dààmú wa. Ẹ wá ń dààmú ara yín. Nígbà tó Ọlọ́run ò bá dààmú èèyàn tí yàn ń dààmú ara ẹ̀, kóòtù akọ̀wé pé ṣé àwọn àáfàá yìí ni registrar, any date in May, no date, bá a jù sí August, a ní wọ́n tún ti adjourn ẹ̀. Bàbá yìí wá ní ẹ kó case wa. Ìdààmú lẹ̀ ń dààmú ara yín. Ó yẹ àtọ̀tún àtòsì, ó yẹ ẹgbẹ́ wá kí n wò ó. Ká ní problem ní problem yìí, èló lẹ ti ná lórí ẹ̀? Ẹni tó bá sọ pé yẹn ò ń ṣàtúnṣe, mo ò mọ nǹkan tí mo lè sọ fúnrú ẹni bẹ́ẹ̀. Bí àwọn ṣe lè ṣàtúnṣe ojú bẹ́ẹ̀ yẹn lọ. Alára ẹ̀ náà ní pé wá wò ó pé eléyìí ṣẹ́ wà lára ẹ̀ gan. Àwọn ará Ìlọrin tí wọ́n náà wọ́n fi jọ ahọ́n Ìlọrin, kẹ́ ẹ fi ọmọ Abẹ́òkúta jẹ ahọ́n Ìlọrin. Ẹ mọ̀ pé iṣẹ́ tẹ́ ẹ gbé fún iṣẹ́ ọmọ Ìlọrin tó bá jọmọ ọkọ ò gbọ́dọ̀ ṣerú ẹ̀. Ọmọ Ìlọrin tó bá jọmọ ọkọ kò gbọ́dọ̀ ṣerú ẹ̀, ṣùgbọ́n ẹni tó bá ń ṣe ọmọ Ìlọrin ó lè ṣerú ẹ̀. Ẹ rí iṣẹ́ ìtẹ́gbẹ́ fún wa lọ máa bú ọmọ èèyàn. Nígbà tí ó máa bú àwọn tẹ́ ẹ wọ́n ní ẹ̀ ń jà fún níbi tẹ́ ẹ̀ ń ṣàbòsí dé ni o. Ká sọ pé ẹ̀ ń jà fún Mùdírù ń sìn, ẹ̀ ń jà fún Sheikh Adam. Ẹ máa gbọ́ o. Lára ọmọ tí Sheikh Adam wá bí, ó bí Mùdírù. Ó bí Mùdírù, ó bí Sauban. Àwọn méjì yẹn, the same ọmọ burúkú yìí tẹ̀yìn ará Ìlọrin employ, ó wá ń bú, ó ní à òun like Mùdírù. Ẹ wá ní kó máa bú Sauban, òun dẹ̀ ní àwọn ẹ̀yìn ògo Ìlọrin. Sheikh Sauban yìí gẹ̀dẹ̀rẹ̀, ó wá jẹ́ ọmọ Ìlọrin. Ẹ wá ń lo àjèjì láti fa aṣọ ọmọ Ìlọrin ya. Kò wá ń ṣe Sheikh Sauban nìkan, Sheikh Imran Ẹlẹ́yà náà ọmọ Ìlọrin làwọn náà. Ẹ wá ń lo àjèjì ọmọ Abẹ́òkúta pé ìwọ ló lè ṣe ẹ, iṣẹ́ burúkú ìwọ ló lè ṣe. Ẹ wá fi ń faṣọ ọmọ Ìlọrin ya. Ẹ dẹ̀ ní ogún owó lẹ wá ń promote ńlọrin.
Kò sí ògo tẹ̀ ń promote ńlọrin, torí ẹ̀ ń lọ àjèjì láti faṣọ mọ́ ọ̀lú yín ya. Ẹ yá continue pẹ̀lẹ́lẹ́.
Ń tẹ́ pé ó tó kó di ìlú bọ́ sẹ́yìn odi, kó máa bẹ lọ́hùn pé kí ló dé Ọlọ́run ò ṣe ọmọdé yìí lọ́mọ wa. Alimanara.
Ìyàwó bàbá tó ń sọ̀rọ̀ ẹ̀ ń bì, òun náà ló tún ń faṣọ ìyàwó bàbá ya, ó ń faṣọ mọ́ lára ya pé a mo lè sọ body count yín àtijọ́ ń bọ̀ tipẹ́. Ẹ̀yin Ìlọrin, èmi ń pè yín sí làákàyè ni o, torí wọn kì í ṣe bẹ́ẹ̀. Ká tẹ̀ wá sọ pé ẹ̀ ń promote, ẹ̀ ń gbé ògo Ìlọrin ga, ṣé ẹ lè wá lájèjì láti máa fi faṣọ ọmọ Ìlọrin ya? Àjèjì lélẹ́yìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá yẹ pé ẹ nífẹ̀ẹ́ Sheikh Adam lóòótọ́, àwọn nǹkan tó bá filẹ̀ ló yẹ kẹ́ ẹ protect. Ẹ ní protect kan, kẹ́ ẹ dá kan, kẹ́ ní kíkan máa bú kan, torí a máa ní ahọ́n Ìlọrin náà ló sì fi ń sọ̀rọ̀. Tàbá ní àrùn àrùn tó báyìí, ahọ́n yín náà ló sì fi ń sọ̀rọ̀ pé jẹ́ ń destroy ọmọ Sheikh Adam eléyìí, jẹ́ máa pínlẹ̀ ilé. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ agbọ́rọ̀ ẹ̀ lọ.
Obìnrin tó ju ẹgbẹ̀rún ọkùnrin lọ ni. Tí bàbá yẹn bá ní pé òun fẹ́ da case Jamiu irú àti Saheed Shittu wà lórí ẹ̀ yìí, wàhálà máa fọ́ gbogbo ẹ̀ lójú ni mi ò.
Bàbá tí ó ń sọ̀rọ̀ ẹ̀ ń pa ni bàbá tí òun náà sọ, ó ní bàbá ní kàn wọ́n lọ kó case wa. Ó wá ní tí bàbá bá ní bàbá fẹ́ làjà, Sheikh Jamiu tó sọ̀rọ̀ yìí, Ustaz Jamiu tó sọ̀rọ̀ yìí, bàbá ló ń sanwó iléèwé ọmọ ẹ̀. Ká wá sọ pé bàbá yìí wá ń sanwó ilé ọmọ ẹ̀ pé ok, gbogbo ìjà tẹ́ ń jà yìí, ó dáa, mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ àlè yìí, ọmọ àlè tẹ́ ẹ fi jẹ́ ògo Ìlọrin àbí ahọ́n Ìlọrin, sorry. Ìyẹn wá ní rárá o, òun ò ní gbà o. The same thing tó ṣe ń gbà Àlìfùlání náà nìyẹn. Nígbà tí case láàrin Àlìfùlání àti Àfáà Saheed, ó lè ń ṣe àmọ́ nígbà o, Àlìfùlání ò gbọ́dọ̀ withdraw case yẹn o. Ìwọ ò dẹ̀ file case. Ó ṣe yẹ case oní case lòun ń gùn lé lórí. Ìwọ file tiẹ̀. Ẹni kò ń file case tiẹ̀. So lórí case tiẹ̀, àwa máa ní òun ò ní gbà. Àwa máa sọ pé òótọ́ ni má gbà case ẹni. Ṣùgbọ́n case oní case, àwa ràn kankan mọ́ pé irọ́ o, mo ní gbà o. Ah, tó bá fẹ́, tó bá fi case yẹn lẹ̀, the same thing náà ló ń ṣe fún bàbá yìí lẹ́yìn tó ti jẹ epo bàbá yìí. Ó jẹ epo ẹ̀, ó jẹ ata ẹ̀, òun nìkan kan àwọn ọmọ tó nínú ilé náà jẹ́. Ẹ rí i pé ìwà ìmúrí yẹn inú ẹ̀jẹ̀ ló wà. The same way táwọn ọmọ ẹ̀ náà ṣe fún Kúdí náà nìyẹn. Ájà Kúdí lẹ́yìn tí ìyá tó tọ́ wọn láti kékeré, ẹ rí nǹkan táwọn ọmọ ẹ̀ náà fi san, tá fi san Ájà Kúdí. Àwọn ọmọ ẹ̀ náà wá gbógun, wọ́n wá ń parọ́ lórí ẹ̀. Kódà èyí tó jẹ́ àkọ́bí ẹ̀, Ájà Kúdí yìí ló file fún un.
Fún social security number ẹ̀. Ẹ rí i pé ìwà tó wà lára òun, ó wà lára àwọn ọmọ tó bí náà. Ẹ máa gbọ́ lọ.
Anybody mọ ìyàwó yín tí mo ti gbọ́, máa fọ́ ògùn ẹ̀ lójú, a máa júwe bí ìyàwó yín kan ṣe ń bọ̀ kó dọ̀dọ̀ yín. A máa sọ bí ìyàwó yín ṣe ń bọ̀ kó tó dọ̀dọ̀ yín. A máa sọ iye body count, a máa dá gbogbo body count, a máa sọ iye body count, a máa dá gbogbo body count.
Ẹ imagine. Obìnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ ń bí nìyẹn o, agbọ́ o. Mo fẹ́ kó o gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Obìnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ ń bí.
Obìnrin alálùbáríkà bẹ́ẹ̀ kó wà pẹ́.
Obìnrin tó jẹ́ alálùbáríkà. The same obìnrin náà ló sọ pé gbogbo body count ẹ̀ làwọn fẹ́ sọ. Ṣé ká wá ìyá tó bí wọ, ìyá tó bí ẹ? Ṣé ká wá béèrè kí ni body count ìyá tó bí wọ gangan fúnra ẹ̀? Ṣakiru, ìyá tó bí ẹ nínú kòtò ó ti lọ́nsìn, but ó yẹ ká béèrè body count òun náà. À ń gbọ́.
Irú bàbá yẹn tó wá ń wá bí àlàáfíà ṣe máa jọba láàárín.
Ẹ gbọ́. Ṣé ti gbọ́ ọ̀rọ̀ yẹn? Ó ní irú bàbá yẹn ń wá bí àlàáfíà ṣe máa jọba. Bàbá yìí ò béèrè fún too much àlàáfíà ni. Kò ní ẹ̀yin ẹ dákẹ́, ìwọ máa bú wọn lọ, kò sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n bá jẹ́ àáfàá nínú yín, tí wọ́n bá jẹ́ onílàákàyè nínú yín, àwọn náà á wò pé ẹni sọ pé ok, ìwọ má jà mọ́, ìwọ má jà mọ́. Ká wá sọ pé ẹni yẹn ẹ ó support lágbájá no. Òun náà fẹ́ nu ara ẹ̀ sọ, ó ní bàbá yìí ń wá bí àlàáfíà ṣe máa jọba. Ṣé bóun ló ń sọ yìí? Ẹ máa gbọ́ lọ.
Ilé ọkọ wọn àti inú àti ilé àáfàá wọn. Ẹ dákun, ṣé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò tó kíyàn ronú lé lórí?
Ó tó, ó tó, ó tó fẹ́ni tó bá ń rorí. Aago èèyàn ni kò ní rorí. Torí sìn tẹ́ bá wò ń ṣe rí pé òun kan fúnra ẹ̀ ló ń sọ pé òun gọ̀. Ó ní ẹni tó ń rò pé kí àlàáfíà lè jọba, right? Ó ní ṣé kò tó kí kéèyàn rorí lé irú ọ̀rọ̀ yẹn? Ó tó. Ẹni tó bá yapa àlàáfíà tó ní àlàáfíà ò gbọ́dọ̀ jọba, òun ló gọ̀. Ẹ máa gbọ́dọ̀.
Èèyàn gbọ́dọ̀ lù sírú mọ̀nàrà yẹn.
Ìyẹn ò gbọ́dọ̀ lùzẹ̀.
Ní obìnrin tẹ́ pé ó tó kó di ìlú bọ́ sẹ́yìn odi kó máa bẹ lọ́hùn pé kí ló dé Ọlọ́run ò ṣe ọmọdé ìlọ́mọ wa.
Ẹ gbọ́. Ó ní Ájì Àràṣídà yẹn, ìyàwó bàbá. Ó ní obìnrin, ó ní obìnrin tó yẹ pé ó yẹ kí àwọn èèyàn máa bẹ Ọlọ́run fún pé kí ló dé tí Ọlọ́run ò ṣe arábìnrin lọ́mọ wa. The same obìnrin náà ló tún wá ń sọ pé a ọmọ. The same obìnrin náà ló wá ń sọ pé òun fẹ́ sọ body count ẹ̀. Ẹ imagine. Kódà nínú bí bàbá tiẹ̀ ṣe bímọ tó, bàbá tiẹ̀ ò wá ríru obìnrin bẹ́ẹ̀, bàbá ẹ̀ bí ọkùnrin ó bóbìnrin. Ká wá fa obìnrin nínú àwọn obìnrin tí bàbá ẹ̀ bí, ká wá fà jáde pé ah, bàbá ọ̀kan lọ́mọ ló bí eléyìí. Àwọn yìí tí bàbá ẹ̀ bí, how many body count? For example, ó ní àbúrò kan, kí lórúkọ àbúrò ẹ̀ yẹn náà? Ṣé ká wá máa béèrè kí ni body count ẹ̀?
Kò yẹ ká lọ àbúrò ẹ̀, ìyá tó bí ẹ ló yẹ ká máa béèrè body count ẹ̀. Òun lẹ̀ ń gbọ́ lẹ́nu ẹ̀ yìí.
Alimanara, obìnrin tó ju ẹgbẹ̀rún ọkùnrin lọ ni.
Ẹ Yẹ gbọ́. Ó ní obìnrin tó ju ẹgbẹ̀rún ọkùnrin lọ ni. Ẹ Kíkẹ́ káwá ní Kíkẹ́ o, kí ni body count wọn náà? Ọmọ ọ̀yẹ́ ẹ ló wà ń bì tó ń béèrè body count ẹni tó jẹ ní ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ á béèrè body count Kíkẹ́ àti ìyá tó bí. À ń gbọ́.
Tí bàbá yẹn bá ní pé òun fẹ́ da case Jamiu irú àti Saheed Shittu wà lórí ẹ̀ yìí, wàhálà máa fọ́ gbogbo ẹ̀ lójú ni mí.
Ẹni ẹ mọ ẹni tó ń bá wí, ó ní bàbá kọ́ lòun ń bá wí. Bàbá kan náà ló wà láàárín yín. Bàbá tó wá wà láàárín yín, the same bàbá náà ló ní ẹ lọ case, ok, ẹ ti gbéra yín lọ court, ó yẹ ẹ case yẹn ẹ jẹ́ ń wò ó. Case tó wà nílẹ̀ yìí, ok, ẹ jẹ́ àyanjú ẹ̀ báyìí. A dẹ̀ ní àmọ́ ẹni tó ń bá wí, àbí a ní kò ń ṣe bàbá ló ń bá wí, ta ló wá ń bá wí? Ta ni ó wá ń bá wí? Ìyá tó dẹ̀ bí wọ, ìwọ tó ń sọ̀rọ̀ body count, ó ní o fẹ́ sọ body count ìyàwó bàbá ń sìn. Ìyá tó bí ọkọ mélòó ló ní? Ọkọ mẹ́ta. Ẹ̀yin ọmọ òṣì, iyì tó yẹ kó gbẹ́nu dákẹ́ ò ní gbẹ́nu dákẹ́. Ìyá tó bí ẹ, ọkọ mẹ́ta ló ní kó tó kú. The same ìwọ yìí náà ló fẹ́ sọ body count ìyàwó bàbá. À ń gbọ́.
Kò tí ju anybody mọ́. Ìyàwó yín tí mo ti gbọ́, máa fọ́ gbogbo ẹ̀ lójú. A máa júwe bí ìyàwó yín kan ṣe ń bọ̀ ó dọ́dọ̀ yín. A máa sọ bí ìyàwó yín ṣe ń bọ̀ kó tó dọ́dọ̀.
Ẹ Ṣakiru, jẹ́ ìran ẹ létí nǹkan kan. Ìyá tó bí ìwọ gangan, Fatai Kápẹ́ńtà, ó ti kú ń sìn yìí o, bọ́ mo kàn fẹ́ rán ẹ létí ni. Ó rántí bọ́dà Fatai Kápẹ́ńtà, ṣé ó máa pọ́kọ̀ ọ̀yẹ́ ẹ̀ ni? Ó rántí bàbá ìyàwó, ṣé ó máa pọ́kọ̀ ọ̀yẹ́ ẹ̀ ni? Bàbá Múlíkà, ṣé ó máa pọ́kọ̀ ọ̀yẹ́ ẹ̀ ni? Mo ò purọ́ mọ́ ẹ o. Bàbá Núrù, ṣé ó máa pọ́kọ̀ ọ̀yẹ́ ẹ̀ ni? Bọ́ bàbá Sàbúrì náà, ṣé ó mọ̀ pé Sàbúrì wà ní first born tiyín? Bàbá Sàbúrì, ọkọ ọ̀yẹ́ ẹ̀ ni. Sílẹ̀ Alájàpá, ọkọ ọ̀yẹ́ ẹ̀ náà ni. Bàbá Fúnmi Eléwé Ọmọ, ọkọ ọ̀yẹ́ ẹ̀ náà nìyẹn o. Meanwhile, but àwọn tí ìyá ẹ fẹ́ sílé ẹ, àwọn tí ìyá ẹ fẹ́ sílé, ṣọmọ wọn? Èèyàn mẹ́ta ni. Ó fẹ́ bàbá Sàbúrì sílé, ó fẹ́ bàbá Núrù sílé. Ọkọ mẹ́ta ló fẹ́ sílé kó tó kú. Irú ìwọ ló wá jáde dání, ah, mo fẹ́ sọ body count, orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé. The same way náà ló ṣe fún Ajakudi. Tẹ́ bá wo ọ̀rọ̀ tó ń sọ yìí, the same thing náà ló ṣe fún ẹni tó pè níyàwó ilé ẹ̀ ń gbà yẹn, tó ní bọ̀dá kínní kan, ṣe mọ̀ pé ọkọ mẹ́jọ ni Kúdí ti fẹ́. Ó yẹ kí Kúdí kan ní òmò èsì ọ̀rọ̀, ó yẹ kó sọ pé òun fi jọ̀yà ẹ̀ ni, ìyá tó bí ẹ lòun fi jọ. Ká ní pé Kúdí mọ̀ èsì ọ̀rọ̀ ni, á sọ fún ẹ pé ìyá tó bí ẹ mo fi jọ.
Ọmọ òṣì, à ń gbọ́ ẹ.
Yín. A máa sọ iye body count. A máa dá gbogbo body count. A máa sọ iye body count. A máa dá gbogbo body count. A máa sọ iye body count. A máa dá gbogbo body count.
Ẹyẹ àgbélé náà.
That bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, irọ́ pọ̀ jù ló wà ń díẹ̀. Àmùdá ló wà ń díẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀, ó kàn dùn mí just mo rí fídíò àfa ìmọ̀láfa ìdìfọ̀ kọ̀ọ̀kan mọ̀. Ṣáfà yóò sí lórí social media ni. Ṣé ò lè dorúkọ ìpè ni? Tó wá ń làmú.
Anybody tẹ bá máa ṣe fídíò fún, ẹ má dárúkọ ẹ, ẹ má lo àmùdá, àmùdá nílòbù.
Ó fẹ́ fọ́ kòkò.
Ṣẹ́rí, ó ní àmùdá ń lò bò ní kẹ́ ẹ máa lò. Ẹni tí ó ń sọ̀rọ̀ yìí, ó ń sọ̀rọ̀ kan, ó ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àmùdá irọ́ pọ̀ jù ló wà ńbẹ̀. Ta ni wọ́n ń pè ń rọ́pọ̀ jù? Ṣẹ́rí gbórí àwọn ọmọ yìí ò pé nígbà tó yẹ kí àwọn ìyá yín ẹ kí wọ́n kọ́ yín ní ẹ̀kọ́ tó yè koro, òṣì ni wọ́n ń bá kiri. Ìyá ẹ Ṣakiru, ìgbà tó yẹ kó kọ́ ẹ ní ẹ̀kọ́ tó yẹ kó fi mọ̀ ìyàtọ̀ nínú ọ̀tún àtòsì, òṣì nìyá ẹ̀ ń bá kiri. Wo nǹkan tó wá dà sórí social media, àbí orí nǹkan tó wá dà sórí social media? À ń gbọ́ àná kò lè jọ mí lójú náà. Òun mo fi ń bèrè pé kí ni ìyá wọn, ìyá tó bí ẹ, ẹ tẹ̀ já focus lórí ìyá tó bí. Nígbà tí wọ́n wà láyé, kí ni wọ́n ṣe débi pé Sàbúrì tó jẹ́ ẹ̀gbọ́n ti gbogbo yín, ó ya wèrè ni? Wèrè ni Sàbúrì yìí yà. Mo ò ṣeré oko tó di pé ó kú. Bọ̀dá kí ló ń pe bọ̀dá yẹn náà? Ó rí pé bọ̀dá yẹn náà, àwọn náà tí wọ́n ń ná wọ́n rán ẹ lọ́lé kéwú. Wàá rí pé bọ̀dá yẹn tó rán ẹ lọ́lé kéwú náà, àwọn náà ò fi taratara gbádùn. Wo nǹkan tí wọ́n náà wá dà sórí social media, ó wọ́n náà wò rẹ̀, à ń gbọ́.
Ṣóyé.
Tó ya wèrè dé, ẹ máa wo bọ̀bọ̀ kan tó ṣe.
That bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, irọ́ pọ̀ jù ló wà ń díẹ̀. Àmùdá ló wà ń díẹ̀.
Ọlọ́mọ burúkú ara ẹ̀ ṣe lówó lọ́wọ́, ọlọ́mọ burúkú ṣe lówó lọ́wọ́.
Ọ̀rọ̀ máa tó débẹ̀ náà.
Àdàbà tọwọ́ bọ̀ ní ìyàwó ẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé àwọn kan lù ní jìbìtì 300 million.
Ìyàwó ẹ̀, ó ní ìyàwó ẹ̀ jẹ́ kó wọ́n mọ̀. Ẹ máa gbọ́ ọmọ òsì.
Wọ́n sọ̀rọ̀ EFCC, a máa padà tọwọ́ bọ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn. Wọ́n sọ̀rọ̀ bàbá yàrá àjà ayé ẹ̀ ní soríire. Ẹ̀ ní soríire. Ẹ wọ́n bí o, ẹ wọ́n bí o, èmi ò ráyọ̀ o. Ojú kọ́ ni kí ìrànwọ́ akọni kí ìrànwọ́ kí ìrànwọ́ wá. Kí ìrànwọ́ ni wá abẹ́yà wèrè. Ẹ máa náwó yẹn níwá lórí lọ́nà ọ̀nà tí ẹ̀fẹ̀ máa ná níwá lórí. Ẹ lè máa padà dúró.
Ẹ rẹ̀ ní ọ̀kan lọ́mọ, ó ní bàbá kọ́ ló ń bá wí. Ta ló wà ń bá wí? No, lọ́dọ̀ tí ta ló ń bá wí? Ṣé ẹ̀gbọ́n daddy ẹ̀ ló ń bá wí ni? Ta ni bàbá olówó tó ń bá yín parí ìjà? Kò sí, ẹyọkan yìí náà ni. Ẹyọkan yìí náà ni. Ẹ máa gbọ́ lọ.
Ìgbẹ̀yìn òun fún ọlẹ́ máa ṣe pẹ̀lú bàbá yín.
Bàbá aburú.
Òun fún ọlẹ́ máa ṣe pẹ̀lú bàbá yín.
Gbogbo ọwọ́ tó bá dé nǹkan gbé.
Ẹ máa wò.
Kíní kan bá kó.
Màá bá yín pẹ̀lú gbé sí. Ó dà máa ṣe ìjẹ́mi ẹ̀mọ́ yín lọ́wọ́. Ẹ̀ ní sóríire bàbá. Ẹ̀ ní sóríire. Ẹ̀ ní ìyàwó yín gan máa jọ ṣòfò ní pẹ̀lú àwọn ìyàwó yín. Bàbá olówó ogbó ni o. Tó máa ṣòfò tó wọ́n tó wú ẹ̀ o. A máa pariwo ẹ̀ jáde. Kẹ́ni ẹ wo bí kí ẹnikẹ́ni lè máa gbé mi lórí ọ̀rọ̀ yìí mọ́. Kí ẹnikẹ́ni máa gbé mi lórí ọ̀rọ̀ yìí mọ́ pé ẹ.
Bàbá ń Bàrígà, mo rò pé ẹ̀yin ni ó ń bá wí ń bì tí wọ́n bá ní í sọ. Bóyá ń gbà tẹ́ ẹ pé à bàbá lòún bá wí bì, tó ní àìrọ́ bàbá kọ́ lòún bá wí. Ó wá ń sọ pé kẹ́nikẹ́ni má pè òun mọ́ lórí ọ̀rọ̀ yìí.
Ẹ̀yin tẹ́ ẹ tún pé ẹgbẹ́ àwọn tó wí, ó ní kẹ́nikẹ́ni má pòun mọ́ lórí ọ̀rọ̀ yìí. But nǹkan tó ń dùn èmi òun ni pé Bàbá Bariga, ẹ máa gbọ́ o, òun ni pé ẹ fi ọmọ àlè lọ́rin àbí ẹni tó ń ṣọmọ Ìlọrin, ẹni kó máa faṣọ ya mọ́ àwọn ará Ìlọrin, àwọn ọmọ Ìlọrin, àwọn ojúlówó ọmọ Ìlọrin. Bàbá Bariga, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Abáàlì Fúlàní, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àlìfúlàní, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n àwọn àáfàá ńlá nílọrin tẹ́ ẹ ní kó máa faṣọ mọ́ wọn lára, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Torí nǹkan tí ó fi ń boast ní all the time ni pé ó ní àwọn ògo Ìlọrin wọ́n fún òun certificate. Maiyaki, orí ẹ ò pé ẹ, orí ẹ nìkan kọ́ o, orí àwọn tó bí ẹ ò pé. Mo pè é pé kó wá comment níbí, àbí? Èmi á sọ òdodo. Maiyaki, a ní orí àwọn tó bí ẹ kò pé. Ṣé mò ń sọ̀rọ̀ Saheed Shittu mi? Ọ̀rọ̀ bàbá ni mò ń sọ. Tó o bá ní ọpọlọ tó ń rò, bàbá tí ó fún ní owó tí wọ́n rán lọ sí umura, tí wọ́n fún ní owó tó tún ń béèrè owó mọ́tò, sórí ẹ̀ ò pé ni. Tá bá fẹ́ sọ̀rọ̀ topic Saheed Shittu, ọ̀tọ̀ nìyẹn. À ń sọ̀rọ̀ topic bàbá, sórí yóò ń pè ní iṣẹ́ ìròrí ni. À ń sọ̀rọ̀ nǹkan mi, ó ń sọ̀rọ̀ nǹkan mi, ṣé rí kúrí ò pé? Ṣé rí ara ẹ̀yin tí ọ̀kan lọ́mọ máa ń kójọ ni? Ara ẹ̀yin tó rí yín ò pé papọ̀. Ìyàn lè máa bá ọ̀kan lọ́mọ ṣe kó orí ẹ̀ pé. Ìyàn ò lè máa tẹ̀lé ọ̀rọ̀ ọ̀kan lọ́mọ kó rí ẹ̀ pé. Topic tí mo sọ òun ní pé ta ló ń bá wí? Ọ̀rọ̀ Saheed kọ́ mo wá sọ. Tí bá fẹ́ sọ̀rọ̀ Saheed, nǹkan tí n máa sọ náà ní pé èmi kì í bẹ̀rù, máa ní ẹbu àbí ó bu yín, ẹbu ni. Tẹ́ bá sọ pé ó bọ̀ wọ́n bàbá wa, ẹ̀yin náà bú bàbá ẹ̀. Bàbá ojú bàbá lọ. Báwo ni bàbá ṣe ju bàbá lọ? Ibi tẹ́mi wà nìyẹn. Ẹ̀yin ẹni ó bú bàbá yín, ẹ̀yin náà bú bàbá ẹ̀ náà. Ẹ bú bàbá ẹ̀. Torí tá a máa ń sọ̀rọ̀ ń sìn ẹni, ah, Saheed ló ń sọ bọ́. No, we have to be just. Wọ́n ní tí Kúránì ní ṣẹ́rí, wọ́n ní Anábì ní, wọ́n ní tí wọ́n bá gbáyàn létí ń sìn, má gbọ́ o, tí wọ́n bá gbáyàn létí, tí n bá fẹ́ gbẹ̀san ẹ́, tí n bá fẹ́ gbẹ̀san, màá gbá létí ní dèdè bó ṣe gbá mi. Ẹ wá gbọ́ o, tí ẹ bá ní à lágbáyà kó ló bù àwọn tó bú bàbá ẹ, ẹ mú representative jáde, ó wá ń fi certificate ògo Ìlọrin pé gbogbo àáfàá Ìlọrin lòun ni wọ́n ní kó máa gbẹnu sọ̀rọ̀ fún. Tó bá ní kémi dájọ́, ìdájọ́ tèmi nìyẹn o. Máa wo máa tó bá kọ̀ bínú, kọ̀ bínú ni problem tiẹ̀ nìyẹn. Ẹ ìdájọ́ tèmi ni pé tẹ́ bá ní ó bú bàbá yín, ẹ̀yin náà bú bàbá tiẹ̀.
Tó bú bàbá yín, tẹ́yìn náà bú bàbá tiẹ̀, ẹ́ kò tí ẹ̀ wá búyà yín, ẹ̀yin tún búyà tiẹ̀. Ẹ rí pé judgement tèmi ó máa yàtọ̀. Òun ní pé ó bú bàbá yín, ẹ̀yin bú bàbá tiẹ̀, ẹ̀yin ò tún wá bú bàbá tiẹ̀ tán, ẹ bú ìyá tiẹ̀, ẹ bú bàbá ìyàwó ẹ̀, ẹ tún bú àwọn ọmọ ẹ̀, ẹ bú ìyàwó ẹ̀, bú àwọn ọmọ ẹ̀. Ẹ lè má fẹ́ gbọ́, but that is the truth. Òun mo fi ń sọ pé gbogbo case tẹ́ ń gbé lọ yìí, òjòrò council ni. Ọ̀rọ̀ tí mi ń sọ, ẹ lè má gbọ́, but the reality ni pé ó bú bàbá yín, ẹ̀yin náà bú bàbá tiẹ̀, ẹ bú yẹ, ẹ bú ìyàwó ẹ, ẹ bú àna ẹ, ẹ bú gbogbo wọn lẹ bú. So àwọn ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn tí ẹ̀kọ́ la wá sọ. Kódà ẹ tún bú èmi náà, èmi tí mo tún ní ọ̀rẹ́ Saheed Shittu, ẹ tún bú èmi náà. Ṣé mi bú bàbá yín ni? Ṣó yẹ kẹ́ ẹ bú mi? Ìyàwó ẹ̀ tún kú, ẹ tún bú ìyàwó tó tún ti kú. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn o. Ọmọ burúkú tó gbé wọlé nítorí ọ̀rọ̀ Saheed kọ́ la wá sọ. Ọ̀rọ̀ tí mò ń sọ ni pé a ní bàbá pé ọmọkùnrin ẹni bàbá kọ́ ló ń bá wí. Mo á ní Akéwùgbà Gold, ẹgbẹ́ ta ló ń bá wí? Akéwùgbà Gold, ta ló ń bá wí? Ẹ ní lè sòdodo. Nǹkan tá a máa ń sọ fún yín nìyẹn. Ẹ yé ka Kùránì mọ́, ẹ ló máa ka Báíbù. Kùránì tẹ́ ẹ ń ka, ẹ lè dúró tì nǹkan tó wà ńbẹ̀, ẹ lọ́ máa ka Báíbù. A kú mọ̀ pé Báíbù ni wọ́n ń kà, wọ́n ń ṣe Muslim. Bọ́ àwọn ń bèrè pé ta ló ń bá wí? Èèyàn kan ló fẹ́ bàbá olówó kan tá a mọ̀ tó fẹ́ ọmọ àfa Alátàndá. Ìdí ni pé ẹ máa gbọ́, ẹni èèyàn kan béèrè pé báìbù báwo, òun ní pé ṣe mọ̀ pé tó bá ń ka báìbù, bóyá tí yóò bá lè tẹ̀lé nǹkan tó wà nínú Kùránì, á lè tẹ̀lé èyí tó wà nínú báìbù. Wọ́n á kú mọ̀ pé àwọn eléyìí òun ṣe Muslim mọ́, nǹkan tó wà nínú báìbù làwọn ń tẹ̀lé. Èwo ni kọ́ máa ní Muslim lọ́wọ́, wọ́n lè ń ka Kùránì, wọ́n ń ka Kùránì, wọ́n lè tẹ̀lé nǹkan tó wà ń bẹ̀. Ó wà frustrating now. Wọn tún lè withstand the Bible. Ẹni kọ́ ló máa ka odùfà, ẹni kọ́ ló máa ka odùfà. Bàbá olówó kan ló fẹ́ ọmọ àáfàá Alátàndá. Bàbá olówó kan, the same bàbá olówó yìí ló wà involve nínú case wọn pé ẹ wá apá ọ̀tún, ẹ mú case yín wá ká ẹ jẹ́ àyanjú ẹ̀. Èmi ò rò pé nǹkan burúkú ni o. Èmi ò rò pé nǹkan burúkú ni, ṣùgbọ́n ẹni tó wà retarded, ẹni tó ń rorí jinlẹ̀, ṣe mọ̀ pé náà ọ̀rọ̀ kan lọ́mọ náà ó ní nǹkan tó dání.
Bàbá tó ń wá àlàáfíà, bàbá àtìyàwó wọn ń wá àlàáfíà, ká àlàáfíà lè jọba. Ká wá wà retarded, ká wá sọ pé àìrọ̀ ànígbà o. Kò ń ṣe nǹkan tó dáa. Nǹkan tá à ń sọ nìyẹn, kò ń ṣe nǹkan tó dáa. Ẹ gbọ́ nǹkan tí àwọn tí wọ́n ń ṣe Muslim náà, ẹ gbọ́ nǹkan tí wọ́n máa ń wí. Gbogbo ìgbà tẹ́ bá ní Islam ẹ̀sìn àlàáfíà ni, ṣe rí irú àwọn eléyìí, wọ́n máa ń refer sírú àwọn eléyìí, wọ́n á ní àlàáfíà my foot. Wọ́n á ní ẹ̀sìn àlàáfíà gan-an ni, torí irú àwọn eléyìí náà ni wọ́n rú eléyìí sí. Ṣé mọ̀ pé irú eléyìí sí, wọ́n á máa, àwọn tí wọ́n súnmọ́, wọ́n á máa pè ní àfa, wọ́n á tún ní àfa ni, òun ká tún pè rẹ̀ láàfa. Ìwọ gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu.
Bàbá kọ́lẹ̀, bàbá tó máa ṣòfò tówó tó wú ẹ̀, kò ní dáa fún, kò ní sóríire. Ó máa Ọlọ́run ọba wá ìfọ̀ tó ní bọ́ńbẹ̀ ni. Kò ní dáa fún. Bàbá yẹn máa ṣòfò ní tọmọtọmọ, ó máa ṣòfò táyátáyá. Ọmọ yín tẹ lọ ṣèyàwó fún lẹ́yìn ọjọ́ 3 yìí, ẹ̀ ní jèrè ọmọ yẹn. Ọmọ yín tẹ lọ ọmọ.
Bàbá wo ló ṣe ìyàwó fọmọ? Torí tá a bá ní ah, ó lóun kọ́, ok, bàbá wo ló ṣe ìyàwó fọmọ? Èmi ń pè yín sí làákàyè ni o. Ṣe rí iṣẹ́ tí bàbá gbé dání? Àwọn àáfàá ló yẹ kí wọ́n ṣe é, ṣùgbọ́n nítorí pé àwọn àáfàá fail, àwọn àáfàá tó yẹ kí wọ́n ṣe é, àwọn kan fail pé ẹ wá, ókè, ẹ wá, kí ni problem? Ó da ìwọ wá, ìwọ wá. Iṣẹ́ àwọn àáfàá ni, kò ń ṣiṣẹ́ olówó. Ayé olówó ọ̀tọ̀, ayé àwọn àáfàá ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn àáfàá tó yẹ kó ṣe ọ̀wọ́n dà. Ẹ wo jàǹdùkú yìí, káwá ní jàǹdùkú yìí wá jẹ́ agbẹnusọ fún àwọn àáfàá. Ẹ ṣáà gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. A ní agbẹnusọ fún àwọn àáfàá ni o, ṣùgbọ́n jàǹdùkú ni. À ń gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ jàǹdùkú yìí, ẹ máa gbọ́ lọ.
Ọwọ́ tó bá dé nǹkan gbé.
Ẹ máa wò.
Kíní kan bá kó.
Màá bá yín pẹ̀lú gbé sí ó dà, máa ṣe ìjẹ́mi ẹ̀mọ́ yín lọ́wọ́. Ẹ̀ ní sóríire bàbá, ẹ̀ ní sóríire. Ẹ̀ ní
Òun mo fi ń rìn fà bí kò máa pe bí kò sí bá a ṣe máa pe tá à ní gbogbo Ìlọrin mọ́. Ṣé jàǹdùkú tẹ́ ẹ fi ṣe agbẹnusọ fún Ògo Ìlọrin ni? Agbẹnusọ fún, màá sọ pé PRO 1 ni nínú Ògo Ìlọrin. Ẹ má bínú o, ẹ̀yin Ògo Ìlọrin, bàbá Bàrígà, ẹ má bínú, but reality ni. Wàá wá wò pé kí ló fa gbogbo èyí tó ń ṣe yìí? Owó, ó fẹ́ gbowó, bọ̀ kò tí ì rówó yẹn gbà. Ẹwẹ́ ẹni, ẹ̀yin ará Ìlọrin, ṣé jàǹdùkú ni ó pọ̀ ńlọrin ni, àbí ọmọ Ìlọrin kan ò ní sọ eléyìí? Tọmọ Ìlọrin bá máa sọ, á ní èébú wo ló kọ́mọ̀ ní Ìlọrin náà? Honestly, èébú wo ló kọ́mọ̀ ńlọrin tí wọ́n bá ti sọ, àbí kíní kan ní ẹ̀fà ni ó ti tán síbẹ̀? Ṣùgbọ́n ẹ wá wo nǹkan tẹ́ ẹ fi ṣe Ògo Ìlọrin. Mo mọ̀ pé ẹ máa regret ìjọ́ tí ó wá sí Ìlọrin. Mo mọ̀, I know. Ẹ wò, ẹ̀yin náà ẹ wò.
Àwọn yìí máa jọ ṣòfò ní pẹ̀lú àwọn ìyàwó yín. Bàbá olówó ogbó ni o, tó máa ṣòfò tówó tó wú ẹ̀ o.
A máa pariwo ẹ̀ jáde. Kẹ́ni ẹ wo bí kí ẹnikẹ́ni lè máa gbé mi lórí ọ̀rọ̀ yìí mọ́. Kí ẹnikẹ́ni máa gbé mi lórí ọ̀rọ̀ yìí mọ́ pé ẹni bàbá kan lẹ̀, bàbá tó máa ṣòfò tówó ẹ̀ kò ní dáa fún, kò ní ṣoríire.
Nílọrin.